Mo kí àwọn àfà níjókòó yìí. Lil ulama'i fadlun hasim. Àwọn àfà ní ọlá tó tóbi púpọ̀. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Isi nasu muhtajuna ilayhim fi kulli waqtin wa fi kulli hin. Àwọn èèyàn máa ń ní di bùkátà wọn ní gbogbo ìgbà. Wa hum gairu muhtajina ila nas. Àwọn kì í ní wọn yìí ní di bùkátà ẹnì kankan. Ọlá tọ́lọ́ ń fi bòyín láṣìírí. Ọlọ́run ní ká kúrò lórí yín.
Àmín ya Allah.
Látòrí bàbá wa gbà Al-Imam Al-Gambari.
Sheikh.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Àmín ya Allah.
Ẹ dákun, ẹ forí tì mí. Ìjókòó tó yẹ ká máa dákọ̀ àwọn àfáà lọ́kọ̀ọ̀kan ni. Àmọ́ ìjókòó yìí lásìkò. Mo kí àwọn àfáà wa gbà lágbàjì.
A'anakumullah.
Bàbá wa gbà Shehu Labi.
A'anakumullah.
Mo wá fi wọ́n kí gbogbo ohun tí ń jẹ́ àfáà ní ìkàlẹ̀ yìí. Ó yẹ kí n máa pè yín lọ́kọ̀ọ̀kan ni, ẹ dákun torí Ọlọ́run. Mo kí yín púpọ̀ pé wa ilal hamad.
Insha Allah.
Bákan náà mo kí àwọn ọlá. Ìmọ̀ dàpọ̀ nílọrin. Ìgbà tí a wá bá a ti mọ Olúwa sí tí wọ́n ń dá wákà àti bàbá wa Oníwákà, ọba oní Ẹ ṣeun.
Ọba wákà. Wákà.
Wọ́n wá ń júwe dòdó. Àwa ní ọ̀tọ̀ nìyí tí wọ́n mọ̀. So ma dòdó alóore. Mo wá ń bi bàbá wa Al-Imam Al-Gambari pé èwo tún ní Torí yìí táwa mọ̀ nìyí tí à ń wí ni.
Dòdò alóore. Bẹ́ẹ̀ni.
Bàbá wa ní bẹ́ẹ̀ ni, wọ́n ló ní wákà ni àmọ́ wòlíì Ọlọ́run.
Allah.
Pé tẹ́ ẹ bá ti rí báyẹn ẹ mọ̀ pé wòlíì Ọlọ́run. Ìmọ̀ wa dàpọ̀ bẹ́ẹ̀, ọlá máa dàpọ̀ má jẹ́ ní Ọlọ́run ní
Ìlọrin.
Ìlọrin wa.
Mo kí bàbá wa àgbà ní Fágbà.
Sheikh.
Ẹ̀yin ni mo fi kí gbogbo onúlé ńlá ni. Síláwà ńlá tó wà lórí yín, mo kí yín lápapọ̀ pé wàyí lẹ́lẹ̀ hamad.
Insha Allah.
Lẹ́yìn bẹ́ẹ̀, báyìí pàwọn ọmọ Ìlọrin bẹ́ẹ̀ ń bí ìbá dáa kán farabalẹ̀ díẹ̀. Ẹ fara Ìlọrin tí máa ń ṣe kátàkátà lẹ̀. Ọmọ onílùú nìkan ni ò ní fẹ́ kútú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kàn pè wá síbí pé ká wá gbọ́ ọ̀rọ̀ ọba lówù ni. Tí wọ́n bá débi ẹ̀rù Ọlọ́run kò gbọ́dọ̀ bá yàn pé ibo ni Ìlọrin lọ. Mo kí àwọn ọ̀ṣọ́ Ìlọrin, Malam Salihu Torakingeri.
Sheikh.
Ẹ di ọ̀rọ̀ yìí mú. Àwọn ẹni rere, àwọn màláíkà tí wọ́n má, tí wọ́n kì í ṣiṣẹ́ mi àfi tọ́lọ́run bá yẹn wọ́n. Àwọn ni wọ́n béèrè rẹ̀ fún ànábì yìí pé kọ́lọ́ ń bọ̀ ní àga wàsílà. Ànábì ó béèrè.
Sallallahu alaihi wasallam.
Allahumma aati Muhammad alwasilata walfadida wa darajata rafi'a wa ba'ashihu maqaman mahmuda alladhi
Wa'adtahu.
Ìgbà tí wọ́n bá ọ̀rọ̀ débẹ̀, Ọlọ́run wò wọ́n pé lẹ́sí wa àdìta òun bí ẹ máa rí dókítà. Ó ní ṣé mo bá sàlíkà ni pé mo fẹ́ fún un. Àwọn ni allazi wahadtahu innaka la tukhlifu
Tukhlif al-mi'ad.
Ọ yìí sọ̀rọ̀ kó sọ pọ̀ sí bẹ́ẹ̀ mọ́. Malam kò sí tẹ́ dù tẹ́ fi débi tẹ́ dé yọ. Ẹni tí ó bá dùn kan yóò tẹ̀ nǹkan mẹ́lẹ̀ o. Síbọ̀bà mi ti rí yín lọ́dún ọdún kẹrin sẹ́yìn tí ó pè yín ní nǹkan kan, kò yẹn yín ní nǹkan kan. Àsìkò tọ́ba mi ló yá pé n tó ń fẹ́ máa yẹn yín. Òun ló fà yín. Ẹ má dùn ọ, ẹ sì má jẹun ó dùn kankan sí yín lọ́rùn. Ẹ máa rántí ọ̀rọ̀ yẹn pé innaka la
Tukhlif al-mi'ad.
Ọ wá ní ah Ọlọ́run ní tọ̀ tó bá rí bẹ́ẹ̀ ẹ sọ fún náà yìí pé famina layli fatahajjad bihi nafilatan lak. Àṣà
An yab'athaka rabbuka maqaman mahmudan.
Ọlọ́run wọlá ọ̀rẹ́ yín lára mẹ̀kúnnù.
Ẹ pera yín láláàánú mẹ̀kúnnù, mẹ̀kúnnù ló pera wọn ní aláàánú àwọn. Ọlọ́run máa kó yín yọ.
Àmín ya Allah.
Ẹ̀yin ni mo fi kí gbogbo ńláńlá níkàlẹ̀ yìí ipe wa ilẹ̀ haman.
Insha Allah.
Ọmọ Ìlọrin lápapọ̀.
Náà.
Ẹ di ọ̀rọ̀ yìí mú. Owó ìkànnì lọ́dọ̀ àwọn tí wọ́n lóye tìlú wọn sì kéré, àmì èèyàn ńlá wà ń bẹ̀. Wọ́n máa wá ń sọ láàrin ara wọn pé la taqtulu usuda biladikum. Àwọn kìnìún ìlú yín, ẹ má pa wọn o, bẹ́ẹ̀ bá sì pa wọn, ẹ má gbé wọn ṣubú o. Ọ̀rọ̀ tó ju ìbọn lọ ó wà lórí ahọ́n, ọ̀rọ̀ tó le tó ju ọfà lọ ó wà ní orí ahọ́n ọmọ Ádámà. Àmọ́ ẹ má ta o. Èyí tẹ́ ta bí ọdún 8 sẹ́yìn sẹ́mi pé ààrẹ ń jẹ́ yín.
Wallahi.
La taqtulu
أسود بلادكم.
Àwọn kìnìún ìlú yín tí wọ́n rí bíi tòràkì, ẹ má yìn wọ́n ní ahọ́n Ọ̀rọ̀.
ọ̀rọ̀.
Torí pé tẹ́ ẹ bá fi lè dánwò bẹ́ẹ̀, fàyà àkúlẹ̀kùn kìláàbà adíwìkùn.
عدوكم.
Àwọn ìlú tí ò tó yín ó padà tú ajá wọn lẹ̀ tí wọ́n máa tẹ̀yìn mọ́lẹ̀ o. Gbogbo ntọ́lọ́ bá fi bò lọ́rin láṣìírí nínú nǹkan ńláńlá, ẹ mọ̀ pé bíbọ̀ àṣírí Ìlọrin ni. Ẹ má tì wọ́n síra wọn, tẹ́ ẹ bá tì wọ́n síra wọn, ẹ ní mi tẹ́ fi parọ́ ẹ o. Ọlọ́run ní dàrọ́ yín rú.
Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Professor Suleiman Amana, ẹ dákun, mo kí yín gbogbo ibi tí ẹ bá wà. Bẹ́ẹ̀ náà ni ẹrú Ọlọ́run Malam Suleiman Daniel Geri, àtìgbàtìgbà yín, Ọlọ́run ní jó dàrú.
Àmín ya Allah.
Malam Ọbalówù, ẹ dákun, ẹ dìde. Mo fẹ́ máa rí àfa náà. Ntẹ́ fẹ́ dánwò yìí, àmánà ni o. Ìlọrin kì í kọrin, àmọ́ Ìlọrin a máa dá wákà. Wákàtí Ìlọrin máa wá dá yìí, àwọn tó dá ṣáájú arúgbó ni wọ́n. Wákà yẹn lẹ wá gbà yìí lẹ bẹ̀rẹ̀. Báwo lẹ ti ṣe sẹ́fà sàkún? Wàtúlù kọ́rárì máhì fi mùsítàkọ́rẹ̀hì.
وطول قرار الماء في مستقره.
Ọbalówù, Ọlọ́run fẹ́ fi ń gbèjà àwọn àgbàlagbà nílọrin tí wọ́n ń dá wákà ni o. Bírú yín yóò bá padà sí ń bẹ̀, ó ṣeéṣe ká máa gbọ́ ìtàn wákà, ká máa rí wákà mọ́. Ìran omi tí ò bá sàn, nǹkan mẹ́ta ni ó ṣẹlẹ̀ sí. Kí ni nǹkan náà?
وطول قرار الماء في مستقره.
Omi wákà yẹn sàn, ó wá sàn sọ́dọ̀ yín, wọ́n ti ń da ẹ̀yìn tí da yé. Ó ní bàbá yẹn wí nígbà tí wọ́n jókòó yìí, wọ́n ní kò sí ọmọ Ìlọrin kan tó lè sọ yìí pé ìtàn ìgbà tí wákà bẹ̀rẹ̀ ni. Nítorí amúrú bàbá àgbàlagbà ní sọ́bẹ̀ sẹ́mi pé ti wáyé, ó túmọ̀ sí pé omi yẹn ń sàn bọ̀ ni. Báwo ni ó ti dórí yín tẹ̀ ní dádúró? Torí pé omi tí ò bá lọ sójú kan, nǹkan mẹ́ta ni ó ṣẹlẹ̀ sí. Kí ni nǹkan náà? Yorùbá irun ríha wàláwò náwà máa ti àmà.
يغيره ريحا ولونا ومطعما.
Ìran omi tí ò bá sàn, nǹkan mẹ́ta ni ó ṣẹlẹ̀ sí. Kí ni nǹkan àkọ́kọ́?
يغيره ريحا.
Yóò máa rùn.
ولونا.
Yóò change ní kọ́lọ̀.
ومطعما.
Tí a bá tẹ̀sí ẹ̀, kò ní jọ omi gidi lẹ́nu.
Allah.
Àdúrà àwọn tìjẹta tàná ló gbà lórí yín tẹ́yìn náà fi wá di oníwákà tó gbajúmọ̀. Ẹ má fàṣàkùn o. Ìran orin tí ìlú bá ti wọ̀ yóò lásà. Tásà bá ti wá wọ orin, wọn sọ̀sọ́kùsọ. Ibi tá bá ti sọ̀sọ́kùsọ, wọn ṣèṣekúṣe ńbẹ̀.
Gbogbo àwọn tó dárin yà yín, wọ́n wá ń fi ẹnu lu ìlù bí ìgbà tó ṣe yí pé
Wọ́n ń lùlù.
Mo wá wádìí n tó lè mú yín fi àṣà kún, torí tẹ́ ẹ bá ga ni. Ẹ wo àwọn bàbá wọn, ẹ wo àwọn ìyá wọn, gíga wọn oníwákà kan ò lè bá mọ́ ńlọrin. Tẹ́ ẹ bá fẹ́ ga láyé, nǹkan mẹ́rin yẹn lọ ní.
لا يكمل حياكم الله.
Àti yín má lọ síbẹ̀. Ọba lówó àríbáhàtún tuṣáwídùú lè hàbùdà. Nǹkan mẹ́rin ló lè gbé yín tóbi. Àkọ́kọ́, àlẹ́hìlìm. Wákà yìí mọ̀ ní ẹ lọ wá mọ̀ nǹkan yìí dáadáa. Tẹ́ ẹ bá fẹ́ sọ̀sọ́kùsọ, ìmọ̀ kan ni ẹ lọ wá. Tí a bá ń pe àfa yìí, a máa ń fi okò àdúgbò wọn.
Pè wọ́n.
Bàbá kan bẹ nínú tọ́lọ̀ fi gun Ìlọrin ni níta Àmọ́dù. Àwọn àgbàlagbà tó bá wà níbí wọn lè dá mà. Wọn a máa pe bàbá yẹn ní àáfàá ní tọ́lọ̀ ń sì kùn ní mà. Wọn máa wá ń pè ní Àmọ́dù tànàtànà. Àáfàá ni tó sì dá nǹkan mọ̀ gidi. Àáfàá yẹn wá wo ó wo yẹ̀pẹ̀, àbí ká sọ pé ó lo ìmọ̀ rẹ̀ fẹ́rù Ọlọ́run kan lọ́dún kan. Ó wá dá ní sàárà. Ẹrú Ọlọ́run tó wá tẹ̀lé ẹni tó tẹ̀lé wá ni wọ́n á sọ fún pé "Ah, ó rẹ̀ ya rẹ̀, àmọ́ lọ sí sàárà báyìí fún kó tó dásìkò báyìí, tó o bá rí ṣe kaba yóò ṣẹlẹ̀." Nígbà tí Ahmadu ní ìmọ̀ tó sọ, ń tó sọ padà ṣẹlẹ̀ láàrin ọjọ́ díẹ̀, ìyá náà fàyè lẹ̀ pẹ̀lú kádàrá Ọlọ́run. Àwọn á di pàǹpá wá bá àfa Ahmadu nílé ipò ń ló pa
ìyá náà.
Lọ́dún náà lọ́n bá àgbàlagbà ti gbé wá. Òkè díò làwọn tí ń darí ìlú máa gbé gẹ́gẹ́ bí government house. Àwọn á gbé àfa Ahmadu lọ sí Òkè díò nígbè lọ ọ̀daràn.
Òkè díò.
Àwọn kọ̀ọ̀rọ̀ tó ń darí Ìlọrin gbà náà, ó wá ń sọ fún àfa Ahmadu pé ìwọ ló pa yàn. Ahmadu ló ń kó ń pa yàn. Ó wá ní kí ló pa yàn? Ó ní yẹ̀pẹ̀ ló sọ Yéṣu. Ó wá ní ó dáa, ẹ yọ̀ǹda Ahmadu kó máa lọ ilé, tó bá dọ̀tún la kó máa bọ̀, kó sì máa gbé Yẹ̀pẹ̀rẹ̀ bọ̀.
yẹ̀pẹ̀rẹ̀ bọ̀.
Ọ̀rọ̀ mímọ̀ ni mo ń bá yín sọ o. Gbàtíjọ́ kẹta pé Amadu dìde, ó sì lọ sí òkè díò. Òyìnbó jòkó ń gba sìgá, ó sì béèrè lọ́wọ́ àfa Amadu pé yẹ̀pẹ̀ dà. Amadu ní kò nídìí kó ń gbé yẹ̀pẹ̀ wá, ẹni ká lọ bu yẹ̀pẹ̀ wá ń tà. Amadu wá gbé yẹ̀pẹ̀ kalẹ̀. Òyìnbó yẹn wá ní white man yẹn, ó ní kí wọ́n fọ́ ẹyin síbi kan, kí wọ́n sì da ẹyin náà sínú ke, kí wọ́n á gbé sínú àpótí, kí wọ́n á gbé síwájú Amadu, kí yẹ̀pẹ̀ rẹ̀ ó máa sọ tó wà nínú
àpótí.
Òyìnbó wa ń gba sìgá. Àfa Amadu náà wá ní ká máa mú igbá àṣà òun.
Asànù.
Òun náà wá mú igbá àṣà rẹ̀, ó wá fi ń sà.
Asàwàjálà.
Ó sì parí àṣà rẹ̀ tán, ó béèrè lọ́wọ́ yẹ̀pẹ̀. Ìmọ̀ ló ní débẹ̀. Bẹ́ẹ̀ làfa Amadu ń sọ fún white man pé kóun tó sọ tó wà nínú Àpótí ìjẹun kọ́kọ́ sọ̀rọ̀ tiẹ̀ náà.
àpótí.
Ọ̀rọ̀ rẹ tó wọn kọ́kọ́ sọ ni pé ìwọ tó ṣe dúró yìí, ìwọ kan àtàbúrò ẹ̀yin méjì náà lọ́mọ ìyá rẹ tí ìyá rẹ bí. Àmọ́ lẹ́yìn bó ti ń sọ̀rọ̀ yìí, àbúrò rẹ tó tẹ̀lé ọ ń bẹ lérí ààrẹ. Tó o bá sì lọ sí sara báyìí fún yìí ìgbà báyìí, nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ sí.
Lọ.
White man bá ju
sìgá lẹ̀.
Ó ní tó sọ yẹn òótọ́ ni. Olórí àbúrò òun lóòótọ́. Àmọ́ kò ń fọ̀rọ̀ àbúrò òun lẹ̀, ní tó wà nínú gbáyé òun fẹ́ mọ̀ kí ló wà ń bẹ̀. Àfa Amadu wa tún yẹ pẹ̀ dà. Ó ní tó wà ń bẹ̀ òun ò lè sọ déédéé ẹ̀. Àmọ́ bí omi ni, ó sì ní kọ́lọ̀ méjì. Tẹ́ ẹ bá wọnú rẹ̀, ẹ bá bẹ́ẹ̀. White man ní kí wọ́n ṣí, wọ́n sínú rẹ̀, wọ́n bá yí pé ẹyin ni lóòótọ́, bá a sì ṣe mọ̀ yí pé ẹyin kọ́lọ̀ méjì ni máa ní. Ó yẹ kí wọ́n sọ àfa Amadu di èrò àtìmọ́lé lọ́tún náà ni. Ìgbà tó ṣe yí pé ìmọ̀ ló mọ̀ ló fi sọ
ọ̀rọ̀ náà.
Ọba lówó tẹ́ bá fẹ́ máa dá wákà lórúkọ Ìlọrin lọ, má fàṣà kún. Alihilimu lọ́wọ́ máa ń pa rẹ̀. Ẹlẹ́kejì wàlẹ̀ hadab lọ́ní ládàbí. Ládàbí lọ́mọ Ìlọrin máa fi jẹ lọ. Ẹlẹ́kẹta wàsídìk, ẹ máa sòótọ́. Àwọn àfa ń bẹ ńlọrin yìí tó ṣe déédéé ànábì ọlọ́mùbá ní Israhil. Bí oṣù díẹ̀ sẹ́yìn, òjò ńlá kan rọ̀. Ó wá sí ilé àfa àgbà kan nílùú kan tí wọ́n máa ń pè ní Ọ̀yọ́ ilé. Arúgbó Ọlọ́run ní bàbá náà. Èrò wa dọ́dọ̀ wa, àwa ní ká lọ kan ilé wọn. Àwa kan ilé náà. Mo wá gbéra láti lọ wo iṣẹ́ wọn àti pé kí n kí
bàbá náà.
Mo ń sọ ọ̀rọ̀ yìí fún yín torí ọ̀la ni o.
Wọ́n wá déwájú bàbá wọn, wá wò mí títí, wọ́n wá kí mi, èmi náà kí wọn. Àwa kí áfírí tẹ̀mí fẹ́ máa bọ̀. Wọ́n wá ní àwọn oládùá kan lẹ́nu táwọn ó ṣe, Ìlọrin làwọn fi ṣàdúrà. Àwọn sọ ọ̀rọ̀ kan tí n bá dé lọrin kí n lọ wádìí níbi báyìí. Ó ṣe tí àwọn ni kò sojú àwọn.